Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, àti níbo tẹ́ ti ń wò wá. This is Crossblog XTV. Please don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ wòlíì tí wọ́n kì sí another church member nínú ìjọ tí wọ́n fi joyè nínú ìjọ wọn, wòlíì Takuti Jésù ti jáde tán báyìí o, pé eléyìí kì í ṣe nǹkan tó bójú mu láàrin ẹgbẹ́, láàrin ìjọ Kérúbù àti Séráfù. Kí ló fi yàtọ̀ sí ẹgbẹ́ ìmùlẹ̀ àbí ẹgbẹ́ àwọn àwo? Obìnrin kan ló fi yàtọ̀. Wòlíì Takú Jésù sọ pé irú àwọn kan báyìí kò jẹ́ kó máa ṣẹlẹ̀ láàrin àwùjọ káwọn má lè dá sí i, nítorí gbogbo oríṣiríṣi máa ń ṣẹlẹ̀ táwọn máa ń báwọn èèyàn wí sí i. Báwo ni taláṣọ funfun ti máa ṣẹlẹ̀ táwọn ò ní lè dá sí i? Bàbá ìbínú wọn faraya gidi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ lẹ́tẹ̀nu wòlíì Takuti Jésù.
Ní orúkọ Bàbá, jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ sọ̀rọ̀ wọn ládé, Ọlọ́run gbogbo àwọn àgbà, Ọlọ́run bẹ́ẹ̀ tó bí mi lọ́mọ tí mo ti àdédàrú ògùn sí, Ọlọ́run larùmọ̀ tájì kìkìtà àtàwọn fún ọdún àfomi bẹ̀rẹ̀ bishop ní orúkọ Bàbá àti tọmọ àti tẹ̀mí bàbá jẹ́ orí bẹ́ẹ̀.
Àmín.
Bishop.
Bọ́lá. Àṣẹ́gun. Ó dògo àgbáyé.
Messiah.
Ọlọ́run ó dògo àgbáyé. Congratulations.
Bishop.
Congratulations.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run àti láyé àlàáfíà ìfẹ́núre sí gbogbo ènìyàn. Mo tún kí wa lẹ́ẹ̀kan sí pé a kú sinmi òní o. Bó lè jẹ́ pé a ti gbàdúrà fúnra wa láàárọ̀ yìí. Ṣùgbọ́n nínú ìsìn, ọ̀pọ̀ call ni mo ti gbà lẹ́yìn tí mo parí ìsìn ta lọ sáwọn program kan tí mo darí dé. Mo bẹ̀rẹ̀ sí wórí fóònù mi, WhatsApp mi, oríṣiríṣi messages ni mo ti gbà lórí fídíò tá a wò ṣáájú yìí. Bàbá àdúrà Olúṣẹ́gun Lárọ̀jà ọmọ Ògúnnúsì, ah, eléyìí kù púpọ̀ káàtó, kì í ṣe pókù díẹ̀, ó kù púpọ̀ káàtó, ó kù púpọ̀ káàtó. I repeat, ó kù púpọ̀ káàtó. Àtúnṣe tó dáa jù ní kẹ́ tètè bọ́ síta, kẹ́ ẹ sọ pé àṣìṣe ni, kẹ́ ẹ sọ pé àṣìṣe ni. Tí ẹ bá ṣerú eléyìí, tí a bá mẹ́nu kúrò ńbẹ̀ tá ò sọ̀rọ̀, a jẹ́ pé a rí imí lẹ́sẹ̀ ara wa, àwa ń pè ní ẹrọ̀fọ̀. Àwọn ọmọlẹ́yìn tí wọ́n wà lẹ́yìn yín àbí tí wọ́n ń bọ̀ lẹ́yìn wa, wọ́n á wá ṣe jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ mọ̀ pé tẹ́ ẹ ṣe ni wọ́n ń pè ní ìmùlẹ̀ nínú ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ awo tàbí òkùnkùn tí gbogbo wa mọ̀ pé n tó dájú ni. Ohun tó kù ni pé ẹ ò gé obì kẹ́ ẹ fẹnu gbé e síra yín lẹ́nu. Eléyìí burú níwájú Ọlọ́run. Mi ò wá lè sọ o bí ẹ ṣe pé Ọlọ́run Mósè Orímọládé yẹn, kí ẹ fún wa ní ibi tí bàbá ti ṣe é, àbí kẹ́ ẹ mú ẹsẹ̀ Bíbélì Jésù, Paul Apostle, Pétérù, Simon àti àwọn àpọ́sítélì míì, àbí nínú májẹ̀mú láéláé láti ìgbà ayé Mósè títí di ayé àwọn wòlíì àgbààgbà, Elijah ní àbá Elisha, Ezekiel ní àbí Jeremiah. Tá a bá ti rí ẹ̀rí tó fìdí múlẹ̀, a ó lè máa tẹ̀lé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìfẹ́ inú ara wa, ẹ̀mí kan ló darí wa, àṣìṣe ni sà. Gbogbo ẹ̀yin tó wà nípéjọpọ̀ yẹn ni mo rí ẹni á fi joyè yẹn ò tí ì joyè rárá o. Ẹ jẹ́ kán lọ tún oyè yẹn ṣe, kán tún wá gbé sórí mídíà padà kí wọ́n sọ pé tàkọ́kọ́ yẹn àṣìṣe ni. Ọ̀pọ̀ àwọn èèyàn wọ́n ń pè mí, bàbá takú ẹ̀ ní sọ̀rọ̀ báyìí o, nígbà tó jẹ́ tọ̀dọ̀ yín. Mi ò ní figbá kan bọ̀ kan nínú, Mi ní rótìtọ́ ọ̀rọ̀ kí n má sọ eléyìí ò dáa. Ẹ̀dẹ̀ jẹ́ ni tá a tún mọ̀, tá a lè pè ní ọ̀kan nínú àwọn aṣíwájú wa. Kí ló ṣẹlẹ̀ Lárọjà? Kí ló ṣẹlẹ̀ Olúwaṣẹ́gun ọmọ Ògúnnúsì? Ẹ mọ́mọ́ gbà kóhunkóhun, bóyá owó tàbí ẹ̀mí mìíràn kó tì wá lọ síbòmíì. Eléyìí burú níwájú Ọlọ́run. Mo lè pè kí n bá yín sọ̀rọ̀, ṣùgbọ́n ti kọjá ń tà ń pè tẹ̀. Àìsẹ̀sẹ̀ máa tẹ̀ ká tú fún ajá lágbájá, ajá rẹ̀ kú simpa CBC. Ó ti wà lórí Instagram, gbogbo media ti gbé and bloggers ti gbé. Kí ni mo fẹ́ pè? Tọ́rọ̀pọ̀lọpọ̀ máa kú lórí ṣe bẹ́ẹ̀ mara yín ẹ̀ ṣe pè wọ́n rárá o. Etí tó gbà lọ kó gbà bọ̀ pé à ń bára wa sọ̀rọ̀. Ẹ jáde padà o, ẹ lọ ṣe àtúnṣe, yóò dára fún gbogbo wa. Ẹ jọ̀wọ́, ẹ bá mi pín, ọkàn wa yóò balẹ̀. Eléyìí ò bọ́ sí rárá, kì í sóye nínú ẹ̀sìn Kérúbù and Séráfù, ìlànà kankan ò fi lélẹ̀ bẹ́ẹ̀. God bless you all in the mighty name of Jesus Christ. Amen.